Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fìjà ẹ̀sìn balẹ̀ ayé jẹ́, Ọlọ́run máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan o. Ìjọba ò jẹ́ agbádùn, ẹ̀yin ẹlẹ́sìn náà ò jẹ́ ẹgbádùn. Ẹ wá fẹ́ sọ ní ayé dẹ, ẹ fẹ́ sọ Nàìjíríà dẹ̀ ṣe mùsùlùmí. Ẹ̀yin mùsùlùmí, ẹ wá ra kàkàkàkàkà. Ìlú Amẹ́ríkà yìí gangan tó jẹ́ pé bó ṣe tó yìí, wọn ò lè sọ fẹ́ pé kó má ṣe ẹ̀sìn ẹ. Tí bá gbẹ́bọn títí ọkọ̀ máa wò mí, "What is it doing?" Nǹkan tó máa sọ nìyẹn, "What is it doing?" Ó kàn máa lọ́n tí wọ́n ní pé kí ló kàn wọ́n àsàmàfúlù. Ẹ wo ẹni tí ò bá ti wo Jagunjagun tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, you need to watch it. Tó bá gbé kíní ẹ jáde ní movie theatre ní Nàìjíríà, wà láìtàláì, tó bá ní 2 5,000 ní, ẹ rà á, kẹ lọ jókòó, kẹ wo fíìmù yẹn, kẹ wá farabalẹ̀. Just buy your popcorn and watch the movie. Mo dúró lórí ẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Mo wá fẹ́ sọ lórí Tani Ọlọ́run. Ẹ̀bẹ̀ ẹyọ kan ni mo fẹ́ bẹ̀ o, mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Bàbá mi, Ààrẹ Gani Ibà Gàrẹ, Ààrẹ Gani Adams, mo ti pè yín láàárọ̀ yìí, mo pè Gani Adams láàárọ̀ yìí. I know pé ààrẹ máa rí miss call mi. Ṣe rí, wọ́n ní nǹkan tó bá ṣe lágbájá, ó lè má ṣe tàmọ̀dùn. Tani Ọlọ́run, nígbà tí àwọn bàbá yìí tó ti ń bully wa, ṣe rí nǹkan tó bí mi nínú jù ní pé àṣé àwọn people yìí mọ ẹni tó yẹ kọ́ lẹ̀dí mọ́. Àwọn òṣèlú mú Saheed Shittu kó wá fa ẹpọn bàbá wọn síta. Wọ́n mọ ẹni tó lè lèdí mọ́. Àwọn òṣè ta sí Saheed Shittu kọ́ mu. Saheed wà lẹ́kọ̀ọ́ tó ń rìn kiri náà. Saheed tó bú gbogbo ẹ̀yin bàbá ẹlẹ́bọ tó bú yín, I support Saheed Shittu ń gbà yẹn. In tó mímì àti Saheed Shittu ta fi kọlu ara wa ni pé nígbà tó ti fẹ́ máa bú bàbá ti wa, èmi ò dẹ̀ lè allow kí any blogger kan kó máa bú Aláàfin. That is the reason why ta ṣe ní kwọ́rẹ̀ ta nìyẹn. Ìsọ pé bóyá Saheed Shittu ò ṣe nǹkan tó dáa, àbọ̀kọ̀lọ́mọ ò ṣe nǹkan tó, gbogbo wọn bọ́kọ̀ yẹn ń gbé kíní wọn ẹni bọ̀, wọ́n rí Saheed Shittu lọ mú nítorí pé wọ́n mọ̀ pé òun wọn kò ń ṣe ní táwọn lè ta sí. Bọ̀ ẹni tó yẹ pé ó mọ inú àti ẹ̀yìn àáfà ẹlẹ́bọ, ó ta sí yín live and direct. Nobody nínú yín tẹ ààrẹ jì Saheed Shittu o. Ẹ mú Saheed Shittu, ẹ ti wá rí pé ọmọdé ni bọ̀bọ́ yẹn. Ẹ rí pé nǹkan tó ń ṣe yẹn, ó against yín, ẹ lọ bu yín. Mo rá àwọn kan náà ní ẹ kíní kan, ó ń bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ àbọ̀ lórí burúkú ni gbogbo yín ni. Gbogbo àwọn ẹ̀sìn tó yẹ pé mi ì support Muslim, mi ì support Christian, mi ì support ẹlẹ́bọ, but ẹ fi oníkálukú lẹ̀ pẹ̀lú ẹ̀sìn ẹ̀, let them do it. Kó ṣe àdúrà di sàárì, o ò lè change ẹ̀sìn tí yẹn bá fẹ́ ṣe. Now nísìn, ẹ ti ń sọ fún wa wípé sìn Christian ò lè fẹ́ Muslim mọ́. Kò rí bẹ́ẹ̀ o láyé gbogbo àwọn bàbá wa, even láyé ìgbà táwa kéré yìí, kò rí bẹ́ẹ̀ o. But sìn ẹ ti ń ṣe débi pé sìn Muslim sì tó bá ti pàdé Christian, tó bá ti ní Christian lòún sìn, wọn ò ní lè fẹ́. Adé láàárọ̀ kọfẹ́, adé láàríyàwó. Ẹ̀yin èèyàn, ṣé mo make sense? I need love and like. Let me know if I'm making sense. Tani Ọlọ́run sìn ó wà níbẹ̀ yẹn. Ah, èmi ti pe Ààrẹ Gani Adams, Ààrẹ Ìbà Gani, ẹ ṣe kinní kan fún mi. Gẹ́gẹ́ bí King Solomon ṣe sọ, ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ́jọ́ 3 ń bẹ̀ yẹn o. Mo nídìí kankan tí mo fẹ́ fi hàn yín, tí mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Gani Adams, tí mo fẹ́ kó ṣiṣẹ́ lé lórí. Ó dẹ̀ wù mí kó ṣiṣẹ́ lórí kinní yẹn gan ni, nítorí pé ọmọ kan tẹ ojú Gani mọ́lẹ̀ ń bí báyìí bọ́. Tani Ọlọ́run ò tí ì bu yín dé tó stage yẹn o. Ọmọ yìí bọ́ síta, gbogbo yín lè máa fetí yín gbọ́. So tó bá ti mú Tani Ọlọ́run, mo jọ, mo bẹ̀ yín, ibà lógun ọ̀fẹ́ wo oṣù bàmíre, Ààrẹ Gani Adams, tẹ́ ẹ̀ bá gbégbèsè yẹn, à ẹ̀ ní like mi o. That is the reason why I call you. Tó ti yé yín sórí ẹ Ọlálékan Saidi Alimamu, ṣó mọ̀ pé wèrè làwọn ẹbí yín? Ẹ lọ́pọlọ, ẹ ní nǹkan kan. You call your father dog nítorí pé ajá ni yín.
Ajá nìrun ẹ, ajá nìran dìran bàbá ẹ. Ẹ̀yin èèyàn tẹ wá bì, ẹ bá mi gbélé kan Saheed yẹn, ẹ gbéṣẹ́ pé àlìmáàmù bo ta ni bàbá ẹ nílọrin. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin àfa òṣì, ẹ̀yin àfa ẹlẹ́bọ, ẹ̀yin àfa tẹ̀ ń tẹ̀ yẹpẹ̀, ò ní soríire. Ìwọ ló bá fẹnu kó gbogbo tó bá wá láyè, kò ní bọ́ sí. Kí ló ń kà nínú Kùránì? Kí ló mọ àpàdé lórí Kùránì? Ọlálékan Saheed, kí ni bàbá ẹ mọ̀? Ìwọ náà fẹ́ star, ò lè star bí. Ẹ̀yin ọmọ àlè játijàti, ẹ̀yin ìrankíran, ẹ ń pera yín pé ẹ ń ṣe ọmọ Kwara. Wáyé tẹ́ ẹ sọ Yorùbá, kò ní dáa fún yín. Ẹ stop láti máa sọ Yorùbá, ẹ mú èdè bàbá yín wá, ẹ sọ èdè Fúlàní. Ẹ̀yin olórí burúkú dédé tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Kwara táwa dẹ̀ mọ̀, àwọn ọmọ Kwara gidi tó ń lámìlaka, tó wà káàkiri àgbáyé, tó dúró, ẹ wá ka kéwu wèrè. Èyí lè máa kọ́kọ́ kéwu ni. Ṣé ẹ ka kéwu táwọn ìlú kan ni? Ṣebí Ìwó gan wọn ka kéwu. Ọ̀yọ́ Aláàfin bàbá tèmi, bàbá tó bí bàbá ńlá mi ló gbé ẹ̀sìn mùsùlùmí wá sọ̀yọ́. Ò ní sórí rere kan wàá lọ ṣerú ẹ̀ mọ́. Gbogbo Kùránì tó bá ní lọ sá, ó dà pé òmẹ́ tó ó mọ bí ó kàn jáwọ́ bí yìí ni, ó mọ péjì tó wà. Ọlálékan, ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni. Mi ní block ẹ torí mo fẹ́ kó gbèpè yẹn délẹ̀. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni. Ìmáàmù wèrè wo ni? Ta ló fi ẹ́ jẹ ìmáàmù? Ta ni bàbá ẹ? Ta ni ìrandíran bàbá ńlá bàbá ẹ? Ẹ mú ọmọ ọlọ́mọ ẹ lọ sọmọlé. Ẹ gbọ́ ilé, mo ráyè yín lẹ́nu gan. Ẹ gbọ́ ilé, torí ìdí tí mo fi ní tí ààrẹ Gani Adams tí wọ́n bá ṣiṣẹ́ lórí Tani Ọlọ́run, ìyà ti jọ ọmọ Yorùbá. Tí ààrẹ Gani Adams tí wọ́n bá ṣiṣẹ́ lórí Tani Ọlọ́run, ìyà ti jẹ ẹ̀yin ẹlẹ́sìn. Tẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ̀ bá kóra yín jọ, ìṣẹ̀ṣe ti bàjẹ́. Ẹ gbọ́ nǹkan tó yí bọ̀bọ̀ ọmọ ilẹ̀ yìí sọ, ẹ gbọ́ dáadáa.
Bọ́lá Gani Adams, ẹ jẹ́ kó rí yẹn, jẹ́ kó pé o. Ẹ bá sọ ìtàn gbogbo ìlú, ẹ má jẹ́ kí tìlọrin tọ́ sí i lẹ́nu. Ẹ kó rí yẹn, jẹ́ kó dàrú gidi ni. Àbí nígbà tẹ́ ẹ sọ ìtàn, tẹ́ ẹ wá sọ ìtàn Ìlọrin kálẹ̀ yín, ẹ̀yin náà tí wọ́n fi jàre ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé àmọ̀ pé núpé ni yín ni? Abẹnupá àmọ̀ pé núpé ni yín, tápà gidi ni yín. Ṣèbẹ́ dábù lọ sóńdò lẹ́ka lẹ́jọ́kọ̀ pa sóńdò tó fi padà fi ń jẹ ààrẹ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ ayé di bàbàrà kálẹ̀ yín. Ẹ́ ta ni? Ẹ jẹ́ kó rí yẹn, ẹ jẹ́ kó pé ẹ̀yin kọ́ lè máa sọ̀tàn ọba ìlú títí wa. Ẹ lọ sọ ìtàn ọba ìlú yín, ṣẹ gbọ́? Ẹ gbogbo àwọn ìlú tẹ gbójúlé, òun ló ń kì í láyà, àbí Ọ̀sọ̀ọ̀sà, àbí Ìbẹ̀fún, àbí oríṣiríṣi Ìjẹ̀bú, òun ló ń kì í láyà. Gbogbo bẹ́ẹ̀ ṣe kẹ̀yìn wọn láyé, kẹ̀yìn àwọn kẹ̀yìn wọn síra wọn níbẹ̀ jùlẹ̀ kí gbogbo ẹ̀ lákúkú mọ̀. Ẹ ẹ̀yin wá jáde fẹ́ máa sọ̀tàn Ìlọrin. Èwo làmọ́ nínú ọ̀rọ̀ ti yín fẹ́ ṣe bálabàla kiri? Ẹ̀wọ̀n tẹ́ ti kúrò yẹn, òun náà lẹ́ padà sí. Orí ìyá yà torí bàbá yín yóò tún dá yín padà sẹ́wọ̀n. Ẹ̀yin àgbò òṣì, àgbò òpó ní àgbà tí ò lọ́pọlọ. Tó bá ń jà, tó bá tẹ̀ wá sọ pé bìkan lè Yorùbá tó bá ń jà lọ́wọ́ sẹ́nu yín ló tọ́ sí. Ẹ̀yin àgbò òṣì, nígbà election náà, ẹ̀yin náà lè da gbogbo ẹ̀rọ. Ẹ̀yin àgbò orí burúkú, àgbò òfò tẹ́ wá gbéra yín lágbà. Ẹ èmi ò gbọ́ bí Tinubu ti ń ẹ tó ti ń jọ lórí wọn nílẹ̀ Yorùbá. Wọn wèrè tó pera wọn ní One Nation yẹn náà, eléri ibú ara wọn. Kírísítẹ́nì ló pọ̀ jù láàrin wọn, kò sí Yorùbá, kò sí Mùsùlùmí ń bẹ, kò sí bàbá wọn wèrè tó bá ń kó ilẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ wọ́n lẹ́fì yẹn wọlé sáà mùsùlùmí lára. Ọlọ́run ò ní gbà fún yín. Tẹ bá sọ pé ìyá wèrè wèrè tí yín kò tó ti nǹkan kan, kò dẹ̀ tó tọ́lọ́run. Tẹ bá sọ pé agbára yín ó kàtẹ nìkan, kò ká tọ́lọ́run. Ẹ̀yin olùsí àgbò òpònú tẹ pé ayé ní Gani wèrè, Gani Adams, àbí kí ló ń pè yẹn? Ẹ̀yin náà wá sọ̀tàn, wọ́n wá sọ pé ẹ̀yin náà wá sọ̀tàn ìtàn Yorùbá, ìtàn Yorùbá. Ẹ̀yin náà wá pẹ̀lú ọ̀tún tó sọ pé ibìkan ilẹ̀ Yorùbá. Ṣebí Núpé ni yín? Ẹ ṣáà ṣe Yorùbá, ṣé Yorùbá ni yín ni? Ẹ Abdulgani Adam, ẹ wá sọra yín di Gani Adams. Ẹ wá sọ gbogbo ẹ di wèrè. Ogún wèrè tó wà lọ́wọ́ yín, òun ló ń tì. Tó bá lógun, òun ní tọ́lọ́run wọn ti tiẹ̀. Tó bá lágbára, òun ní tọ́lọ́run wọn ti tiẹ̀. Tó bá lè pààyàn, òun lè pa Ọlọ́run. So gbogbo owó orí burúkú, owó orí burúkú tẹ máa ń wù, tẹ máa ń kẹ̀yìn àwọn èèyàn síra wọn, ẹ tún ti fẹ́ gbedé ilẹ̀ Yorùbá, ẹ tún fẹ́ gbedé ilẹ̀ lọ́rin. Ẹ máa padà tẹ́yìn. Ẹ̀yin olòṣì játijàti, tẹ́dàgbò òsì, tẹ́ẹ̀dánú àgbo òfò.
Ṣé ẹ ń gbọ́?
Gani Adamu, Gani Adamu, àbí wèrè wo ló ń pè wọ́n? Wèrè ààrẹ.
Ṣé ẹ ti gbọ́?
Ààrẹ wèrè wo?
Ọmọ ọmọ bá mọ̀ pé tápà nìyẹn, ó rà ipò fẹ́ ṣòfò.
Ṣé ẹ gbọ́?
Lórí rẹ̀ ó fẹ́ ṣe.
Ṣé ẹ gbọ́?
Olùsí gbogbo ṣe lórí jàtijàti.
Ṣe gbọ́? Ṣe rí kékeré lẹ gbọ́ yẹn o. Níjọ́ títa lọ lọ́ọ̀ tí ń takù wọn, ṣó bú wọn báyìí rí? Wọn ló bú ìgbà tó tún máa ń pè èdè wọn ló bú bàbá ńlá àwọn. A máa wò pé ṣé bàbá ńlá wọn yẹn ó wà nínú èdè wọn ni? Mo tún wá wò pé ṣé bàbá ńlá tí wọ́n pè yẹn, àwọn kọ̀ọ̀kan náà bí àwọn bàbá yìí. Mo ti pe bàbá Muyideen Bello ṣàkíyèsí o, mo pe Akéwùgbà Gold ṣàkíyèsí o, mo pe Shehu ọmọ Musa, mo pe ṣàkíyèsí o. Gbogbo wọn ni mo dárúkọ wọn, wọn ò tí ì ráyè láti sọ̀rọ̀. Àmọ́ dìgbà tí ìjà ẹ̀sìn bá dé bọ̀, tó bá délẹ̀ tán, ṣẹ́rí Ìlọrin tó ń sọ yẹn, wọn agbára wọn ò ní lè ka mọ́. Wàláì, tí bá make sense, ẹ sọ, because ọmọ ìkan lẹ́kọ̀ọ́kan ti kọ ìmáàmù sórí ààrẹ. Mò ń bọ̀ lórí ẹ̀, mo máa lọ wá, màá wá picture ẹ̀, màá fi ṣe show. Orí àwọn náà fẹ́ star ni, à gbé ẹ jáde, wàá rí èpè tó máa gbà. Àwa mùsùlùmí ni wá, àwa ò ṣe mùsùlùmí ẹlẹ́bọ, a ṣe mùsùlùmí àtẹ̀yànrìn bọ́. Ibi táwa jẹ́ mùsùlùmí wa, tí n bá dèlù bàbá mi tó bá ní ààrẹ wá gbàgbẹ́rẹ́ kó o má kú, má gbà. Tó o bá gbà, tó o bá kú, okú gbé. Ẹ gbà bí ẹ sọ fún yín, ìlú tá a wà yìí, àwọn kan wà ń bẹ̀. Mo, excuse me, mo ti bá ọmọ kan sọ̀rọ̀ rí, ó ní òun ò nígbàgbọ́ lórí Ọlọ́run, ó lẹ́sìn àwọn àlẹ́sìn, àwọn kan nígbàgbọ́ lórí Ọlọ́run ni. There's nothing like God lọ́dọ̀ tiwọn. Àwa nígbàgbọ́ ọmọ Yorùbá. Àmọ́ ẹ wá fẹ́ fi Kùránì, mò ń tẹnu mọ́ kínní yìí. Eléyìí ò ṣe pé yòókàn ègèsè àfà, àbá ègèsè ẹlẹ́bọ, àbá ègèsè Christian. Àmọ́ ọ̀nà wo la fẹ́ gbà tí kínní yóò fi ní di dàrúdàpọ̀? Gbogbo pọ́rọ̀ ẹ̀sìn bẹ̀rẹ̀ yìí, ó ti wà tipẹ́, but social network ó wá jẹ́ ká mọ nǹkan tí a ń pè ní mùsùlùmí. Saheed Shittu, ó báyé gbogbo ẹ̀yin bàbá yẹn, ó kó yín jáde bí ọmọ ọjọ́ 8. Ẹlẹ́bọ ní lóòótọ́ náà, a lot of yín ẹlẹ́bọ ni. Gbogbo àwọn bàbá àgbàlagbà tá a mọ̀, gbogbo wọn, a lot wọn, kò sẹ́ni tó lè prove pé òun ń tọ̀ nǹkan là. Àáfàá tó bá ti ń tẹyan rìn, ṣáàfáà ni? Ẹjọ́ mo béèrè ní o, ṣáàfáà ni? Ìwọ tó ti ń tẹyan rìn, ṣáàfáà ni ẹ? Ẹ gbọ́ ilé mo dúró, èmi náà dúró dè yín ni o, because mo mú kí ni.
Ẹ̀yin náà ayé ṣe ẹ̀sìn yín tàwọn pásítọ̀ lọ.
Àáfàá rẹ o, ẹ máa gbọ́ o, àáfàá ló ń sọ̀rọ̀ yìí o.
Gbogbo ẹ̀yin àbá àbẹ́yìn náà ríran. Ẹ̀yin náà ayé ṣe ẹ̀sìn yín tàwọn pásítọ̀ lọ. Torí ẹ̀rí kankan kí lórí. Ṣùgbọ́n ẹ̀yin náà sì nísìn ó wà lọ́dọ̀ àfáwọn ní dàníyàn wà wá mú ₦500 jáde, wà á máa dàníyàn. Wà wá fi ilẹ̀ sínú gbà ní ìwọ̀. Ọ̀rọ̀ àmọ́ àwò àwọn alóhùn tẹ̀yàn rìn ó sọ̀rọ̀ ẹ̀bí sọ̀fíọ̀. Nínú ọba wọn lẹ̀ ó lọ kọ́ṣẹ́, ó lọ sọ́dọ̀ Aláàjì Ibrahim Tamplani, wọ́n kọ́ iṣẹ́, ó máa ṣe sọ̀fíọ̀, ó máa ṣe tamplani ẹ̀.
Ẹ máa ìṣẹ́jú kan ni ó máa tán sí, ẹ máa gbọ́ o.
Ṣé kí n sọ̀rọ̀ owó kan fún yín? Ẹ bá gbà fọ́ clear. Àfa àlàyé tó bá níyan rìn lé tó kọ́ ṣe mùsùlùmí kì í de.
Èmi ò mọ nǹkan tí yẹn jẹ́.
Ẹ ti gbọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ọkọ́ clear. Gbogbo àfa àlàyé tá a bá ti rí tó gbé yẹ̀pẹ̀ ẹ̀lẹ̀ tí ń tẹ̀ ẹ́. Ó mú tẹ̀sùn báyìí lọ́nà ní mú kan. Ó mú tí àwọn ìdílókùn kọ́kọ́rọ́ ń bẹ láàrin ẹ̀rọ wá gbé lọ́tọ̀ gbé lọ́sì. Àbọ̀ mi lò wúwo, ó sì pe rẹ̀ fún ẹ ní àáfàá. Bó o lẹ́yìn kó kí ọ̀pá ni tó bá ń ṣe báwo, mú sí ìkíni kò ṣe bọ́ tààrà ní. Ẹ jẹ́ gbọ́dọ̀ yóò.
Ṣé ti rí? Ẹ wo, èmi ti sọ fún yín pé mo máa ń fi ara balẹ̀, mi ì lè ṣe show yẹn ní ẹyọ kọ̀ọ̀kan torí mi ì ní time fún nonsense yẹn mọ́. Bọ́n torí pé ẹ̀yin fans mi tẹ́ pé ń pẹ́ ààrẹ, kí ló dé, kí ló dé, kí ló dé, ẹ̀ sọ̀rọ̀. Ṣe rí pé amúkìní yẹn ní one by one. Ààrẹ Gani Adams lógun ọ̀fẹ́, Damilare King, I send you a message. Lady tí mo play message ẹ̀ tán yẹn, ẹ nídìí láti fún un náà ní nǹkan tí olóyìnbó pè ní defamation of character tó ń lò fún ta lọ lọ́hùn. Tó bá ti rí bẹ́ẹ̀, jẹ́ kó lò fún anybody.
Ẹ jẹ́ kó wá ìyáláyà ọmọbìnrin yẹn náà kàn. Ẹ jẹ́ kó wá kàn. Mi ní kankan pẹ̀lú ẹ o, but ẹ jẹ́ kó wá òun náà kàn, kó lọ mú òun náà pé òun náà ti búyàn nítorí Gani Adams, Ààrẹ Gani Adams sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò gbẹnu ẹlòmíì, tó yẹ pé tó o bá rí Gani Adams ò ní lè sọ, but nítorí pé social network yìí, ó ti sọ everybody di you can talk. Àmọ́ àwọn tá a bẹ̀rẹ̀ kínní ní 2008 o. Kódà ọmọ mi wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni, òun náà ti mọ TikTok, ó ti mọ Facebook ní time yẹn, tó yẹ pé tóun náà bá gbámú sí Facebook ló ń lọ, wọ́n lọ Instagram, wọ́n lọ TikTok. Àmọ́ àwọn táwọn náà bá ní Facebook o, àwa dẹ̀ ti wà mẹ́ngbà tá a ti bẹ̀rẹ̀ láti sọ ni mo ṣe bá sọ pé tá ẹ bá rà wá, àwọn òṣè JJC tiwa ni pé ká ṣe live, ká sọ̀tọ̀ Yorùbá. Ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin oníṣègùn káàkiri nílẹ̀ kóòtù òjire, lọ́yọ̀ọ́, nìbàdàn, lẹ́kọ̀ọ́, lọ́ṣogbo, ní Rẹ́mọ, nílé Ifẹ̀, tẹ́ ẹ bá ṣe meeting kẹ́ ẹ lọ gba Tani Olohun jáde, wà látàlá èmi tẹ́ ẹ rí yìí, èmi ààrẹ, mo morúkọ gbogbo yín ní state kọ̀ọ̀kan, màá wá wọ yín lẹ̀ tuurutu. That means pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn gan, ẹ kàn ń tí ọmọ yẹn pé kó máa sọ̀rọ̀, ẹ ní nǹkan kan ṣe fún. But nǹkan tó máa wá dùn mí ni pé tí wọ́n bá ní kí ọmọ Yorùbá, tí nǹkan bá ń ṣe ọmọ Yorùbá tó test ẹ̀, Ọlọ́run ní jẹ́ kó ṣe ẹnìkankan ní gbogbo ẹ̀yin fans mi, wọ́n á ní àà àti wá nílùú yìí gan, àwọn òyìnbó máa sọ, wọ́n ní we can't find anything, èèyàn yẹn ò dẹ̀ gbádùn. At the end of the day, please, like how Badmus talking like how asteric èmi mọ̀ ṣé mi ló ń bá wí àbí? I don't know why are you talking like cow. I don't know, torí mi tí gbọ́ yẹn mi ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ tó ń sọ yẹn kó yé mi. Ṣé mi ló ń bá wí àbó ń reply yàn? Now ẹ wá ní ẹ jẹ́ kán lọ tẹsẹ̀ lé bọ̀, ẹsẹ̀ létà ń tì bọ̀ yẹn, òun làwọn kan wá fẹ́ parẹ́ nítorí pé ẹ ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn bàbá aláwo. Èyí náà ti ní agbára yẹn lọ́wọ́, ẹ wá kó fún ọmọ yín, ẹ wá fẹ́ yí padà pé kó jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí tó yẹ pé wọ́n ní ká kàn kírun jẹ́jẹ́, ká ṣe ká kírun wákàtí 5, ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àmọ́ nísìn, kàkà tó yẹ pé kẹ́kẹ́ yẹn àfáà fífi nǹkan kẹfì advice àwọn èèyàn, ẹ̀wọ̀n lẹ́wọ́n fẹ́ máa jùyàn sí. Ẹ tún wá lọ àrí mùsùlùmí, àrí babaláwo lọ́ọ̀yà. Ṣé gbogbo àwọn babaláwo yẹn, ṣé wọn ò sí ní wọn ò gbọ́rọ̀ ni? Àrí babaláwo tó jẹ́ justice, àrí babaláwo ọlọ́pàá, àrí babaláwo army, àrò ní àbáláyé kankan tó ní agbára tó lè sọ wípé ẹ ní ẹ̀tọ́ kankan lábẹ́ òfin láti fi bọ̀bọ́ yẹn sí detention for 21 days. Ẹ invite ẹ pẹ̀lú brain tẹ́ ẹ lò, ìyẹn lásán, ẹ tún jẹ̀bi Ọlọ́run. Ó dẹ̀ wá ọ̀nà yín, ó wá wá nígbà tẹ́ ẹ mú dé station, kò bá yín jà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kóòtù ni. Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ lọ́lé kó máa lọ, kò sáà sá fún yín, kò sá fún yín náà bọ̀, nítorí wípé ọwọ́ agbára táwọn mùsùlùmí ń lò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So tí Kírísítẹ́nì náà bá bẹ̀rẹ̀ sí ń lo ọwọ́ agbára, tí àwọn babaláwo náà bá bẹ̀rẹ̀ sí ń lo ọwọ́ agbára, àní lè rìn mọ́ títì. Ẹ ti ń bàbọ̀ débi pé sìn tó bá fi ń fi Kùránì nàyàn lórí, làwọn èèyàn máa fi bàǹtẹ́ gbáyàn, làwọn oníbíbélì náà máa fi ṣe. Ṣé ẹ fẹ́ báyé jẹ́ fún wa ni? Ìjà ẹ̀sìn lẹ́ ń wá. Mo dúró lórí ẹ̀. Ààrẹ Gani Adams, ẹ lọ gbọmọ yẹn lẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.